Ọba Francis ti ba yé ọba yé wa jẹ́ lóye yé o. Kọ́lọ́hún kó ṣàánú wa ní. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣàánú wa, rà wá kalẹ̀.
O bẹ́ẹ̀ bá yẹn lágbára, kò lágbára tọ́lọ́run o, kò lágbára. Ọlọ́run lágbára ju gbogbo wa lọ. Lẹ́yìn bá ṣe yìí, a máa lẹ́yìn o.
Wọn ò gbogbo mímọ̀ yẹn wọn láti fi dàyàn láàmú ni. Kò sí nǹkan kan, kò sí èso kankan tó mú wá orílẹ̀ ẹgbẹ́ òsì o. Àlómi àníná àti tanná lọ́dọ̀ wa ní ìsọdún kẹta tí náà ti tàn níbí ni. Gbogbo ilẹ̀ wa pátápátá lọ́ba Francis Olúṣọlá ni wọ́n ti ṣe báṣabàṣa tán o. Wọ́n ti gbé fáwọn èèbó láì fún wa ní nǹkan kan. Gbogbo ilẹ̀ wa lẹ́yìn ẹ̀yin ọmọ Nàìjíríà lẹ́ ń wò yìí o. Ẹ ṣàánú wa, ẹ gbà wá ní. Kò sí àní nǹkan kan mọ́ tá a lè máa dúró wò. Gbogbo dúkìá àgbà ìsákọ́lẹ̀ lọ́wọ́ ẹnìkan kò sí mọ́. Gbogbo láfi ń gbà sákọ́lẹ̀, kò sí kankan mọ́. Àní kájú mọ́, ànílẹ̀ dáko mọ́. Gbogbo ẹ̀ ní wọ́n ti fáwọn èèbó. Ilẹ̀ lẹ́ ń wò sálá dúró yìí o. Ilẹ̀ tí a ní ọba Francis Olúṣọlá Àlàó gbà àti gbogbo àwọn dúkìá wa tí ń bẹ lórí ilẹ̀ òun ni wọ́n kéjọ yìí. Ilẹ̀ yẹn lọ lọ báyìí láì fún ẹnìkankan ní nǹkan kan. Dúkìá ilẹ̀ yẹn cover kájú tí ń lọ bí almost 10 acres tí àwọn bàbá bàbá tẹ́kí ni wọ́n fi táwọn bàbá rẹ̀ filẹ̀ fún gbogbo àwọn ìdílé. Àwọn ọmọ ẹlẹ́mì ti kú, àwọn opó ní jogún ilẹ̀ yẹn, wọ́n ń sa kájú yẹn. Gbogbo kájú yẹn wọ́n kú gbogbo ẹ̀ láì fún ẹnìkankan ní nǹkan kan. Gbogbo ilẹ̀ wa bí wọ́n ti fọwọ́ ọlá wọ́n fi ń gbà wá lójú nù. Tẹ́ bá dórí ilé iṣẹ́ ti gbogbo orin sí àwọn èbó tí wọ́n kó dà bẹ́ẹ̀. Bóòlù yẹn ti lè gbarú ilẹ̀ báyìí tẹ́yìn ò ní fún àwọn ìdílé tó ní nǹkan kan ní nǹkan kan? Gbogbo dúkìá tí ń bẹ lórí ilẹ̀ iná wọn kó jọ yìí o. Wọ́n ti ń kó gbogbo gíga, wọ́n ti fẹ́ kó lájì tàbí wọ́n kó ní kó máa rú wá sáàfin òun ni. Wọ́n ti ń gégi wọn ní wọ́n máa rú gbógi wa tọmọ láì fún wa lówó. Wọ́n tún ń gégi kájú yẹn, ẹ́ńjẹ̀ tó ń gé, wọ́n tó ń kó tà, wọ́n tó ń kó lọ àfẹ́ rẹ̀, ètò wọn ń kó lọ gàmbá gbọ́n lọ ta fáwọn tí ń yan gaari. Wọ́n ti ń kó, wọ́n ti ń ba gbogbo dúkìá wa jẹ́ nìyẹn o. Kẹ́yìn ọmọ Nàìjíríà, kẹ́ ẹ gbà wá, torí wàhálà yìí ti papọ̀ jù, ìnira ìpọ̀. Gbogbo àwọn ìyálẹ̀ dúró tó dúró yìí, àwọn arúgbó wọn dúró yìí, ẹ̀gẹ́ wọn ò jẹ́ wọ́n dúró wà, wọ́n rún mọ́lẹ̀ ni. Àwọn tó níṣu wọn ò jẹ́ wọ́n dúró mú nǹkan kan, wọ́n ń ba gbogbo ẹ̀jẹ̀ ni. Kẹ́yìn ọmọ Nàìjíríà, kẹ́ gbà wá.
Ẹ̀kọ́ àkókò yìí, gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ní Adékúnlé Yusuf. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ ìdílé Oníyeyè ní abẹ́ ilẹ̀ Oníyeyè lọ́bẹ̀ bàbá Olúgbọ́n, ètò jẹ́ pé Olúgbọ́n gba gbogbo rẹ̀ pẹ̀lú àbòsí. Gbogbo àwọn dúkìá táwọn bàbá wa fi kalẹ̀ lélẹ̀, àwọn kaṣú, àwọn igi àtàwọn nǹkan míì tá a dá, àwọn tá a dá sórí oko, gbogbo ẹ̀ ni wọ́n ti gbà láì fún wa ń kọ́bọ̀, tó jẹ́ pé àwọn èèbó sì dìde pé káwọn tiẹ̀ fún wa nínú ẹ̀tọ́. Bàbá yìí náà tó kọ dín ní gbogbo àwọn ilẹ̀ táwọn èèyàn ra tipẹ́ tí èso ọdún káwọn tó joyè tí àmì wà lórí ilẹ̀ àti táwọn náà tà, tó yẹ pé gbogbo ọwọ́ wọn wà ń bẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n gbà láì jẹ́ pẹ́kẹ́tọ̀. Ẹgbà wa, ọmọ Nàìjíríà, kọ́ lọ́run kó ṣàánú wa o. Ẹgbà yẹn yìí ọ̀gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá yẹn lágbára, kọ̀ lágbára tọ́lọ́run o, kọ̀ lágbára. Ọlọ́run lágbára ju gbogbo wa lọ. Lẹ́yìn bá ṣe yìí, a máa lẹ́yìn o. Àwọn náà ra bọ́ rẹ o, wọ́n ra bọ́ rẹ tí ẹ̀tọ́ bá dọ́wọ́ àwọn tó lẹ́tọ̀ọ́. Bó ṣe rí nìyẹn. Orí eyín orí jẹ́ o. Àwọn ilẹ̀ náà lẹ rí yìí tí wọ́n gbà lọ fún àwọn èèbó láì jẹ́ pé ẹ̀tọ́ kankan dé ọwọ́ wa. Ǹjẹ́ ó dáa báyìí? Síbẹ̀ yẹn sẹ́ máa ń ṣe ní ìtẹ́yìn máa ń ṣe ìlú lélẹ́yìí, àbòsí lélẹ́yìí o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ bàbá yìí o, kọ́ gbà wá o. Kò sí nǹkan kan tá a rí mú. Gbogbo àwọn nǹkan tá a mú tá a gbìn síbẹ̀, iṣu ni, ẹ̀gẹ́ ni, àgbàdo, àwọn táwọn nǹkan gbogbo ẹ̀ ni wọ́n ti rún mọ́lẹ̀ tí wọ́n ti gbà ládùúrú ilẹ̀ bó ṣe tó yìí. Gbà wá, ọmọ Nàìjíríà, ẹ̀rí máa jẹ́ mi sólélé o. Orí ilẹ̀ náà la wáyé o. Orúkọ mi ni Adékúnlé Àmúdá Yusuf tó jẹ́ ọ̀kan nínú ọmọ ìdílé Oníyeyè.
Bàtà ń wò tí mo nàka sí yìí, wọ́n ti dé ọ̀dọ̀ wa ní ìsìn, ó ti lé láàdọ́ta ọdún. Lórí ilẹ̀ Oníyeyè ni wọ́n ti ń roko. Gbogbo sẹ́ wọn, gbogbo tó ṣe kalẹ̀ lórí ilẹ̀ Oníyeyè, gbogbo kájú wọn ni 4 acres of land ní kájú wọn, láì fún wọn ní sílẹ̀ kan. Wọ́n ti bóònù gbogbo ẹ̀. Iṣu tó gbìn bí iṣu tó náà tó gbìn, wọ́n tó ti gbé tractor débẹ̀ mọ́ náà fẹ́ máa wúṣu. Nígbà tí a bá ìtakú pé tí wọ́n fi gbẹ́ tó bá fi lè tó húṣu yìí, màtẹ́ hú kájú tẹ́ ẹ̀ fáwọn ní nǹkan kan, ẹ yà pa wọn ní oko kàkà tó yà gun àwọn lórí ńbẹ̀ ni àwọn ò ní kú ònú oko. Iná fi iṣu yẹn kalẹ̀ bí oṣù bí 3 tí mo ti fọ́ kanú oṣù yẹn. Bàbá yìí ní kò sí ìrètí kankan fún wọn, máa fi Ọlọ́run nìkan ní ìrètí wọn. Èmi tí mo lè pé mọ̀ tó ṣàánú wọn, gbogbo tèmi náà gbẹ́kẹ̀ lórí ilẹ̀ àti kájú tèmi gangan bí almost 4 acres tèmi náà gbé ń bẹ̀, wọ́n ti hu gbogbo ẹ̀ dànù o. Bàbá yìí ò ní ìrètí kankan mọ́. Gbogbo dúkìá wa pátápátá ni wọ́n ti gbà yà ní kódà kò sí tó lè ta ti lè talẹ̀ one plot lórí ilẹ̀ Oníyeyè mọ́ o. Gbogbo ilẹ̀ wa pátápátá lọ́ba Francis Olúṣọlá ni wọ́n ti ṣe báṣabàṣa tán o. Wọ́n ti bí fáwọn èèbó láì fún wa ní nǹkan kan. Bó àwọn tí ń tà ń talẹ̀ one plot gan fún bí kájú ọyọ kan bá ń bẹ́ ń bẹ́, 50,000, 30,000 bá ti máa gbà fún di kájú ọyọ kan tí wọ́n máa san fún wa nu. Ṣùgbọ́n tí wọ́n kájú yàsẹ̀ lé káyé ìdí tí ń bẹ́ ń bẹ́, wọ́n ti fi káyàkátà hu gbogbo ẹ̀ lọ láì fún wa ní nǹkan kan. Ẹ máa gbọ́ àlàyé lẹ́nu àwọn bàbá yìí náà.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Ẹ kọjú sókè. Ẹ máa wo kíni ni.
Nǹkan tí mo fi ń jẹ ní oko inú oṣù yìí, kájú tí mo sì tún gbẹ́kẹ̀lé, má ti hu láì fún wa ní nǹkan kan. Mo ṣe sọ fún amákàń hu ni mo fún wa ní nǹkan kan bẹ́ẹ̀. Tó iṣu tí mo tún gbẹ́kẹ̀lé tí mo fi máa jẹun pẹ̀lú àwọn ọmọ mi, kò sí nǹkan kan náà máa fẹ́ hu yìí láì tí wọ́n ní oṣù 3 àwọn fún wa pé tí táwọn nǹkan tá fi mú iṣu yìí Àǹtẹ̀ tí wọ́n bá ti lé kí mú ilẹ̀ yìí tán, kò síbi a ti fẹ́ máa jẹ mọ́. Tó táwọn ọmọ Nàìjíríà tó mọ́ gbà mí láti pé tọ̀ tí mo ràn wá lọ́wọ́ o. Orúkọ mi ni Garba Gbàràmọ́sí, tó tí mò ń dáko ní Oníyeyè. Tó mo ti wà ń bí ní ìsìn about 50 years ni.
Orúkọ mi ni Muritàlá ọmọ Ògúndáre, tí mo jẹ́ kan náà ti ń dáko ní Oníyeye bíbáyìí. Táwọn bàbá mi ti dáko níbẹ̀ tipẹ́tipẹ́. Ayé wa la wà yìí. Tẹ́ bá gbogbo ẹ̀yìn ọ̀pọ̀ ọwọ́ ẹ̀yìn mi báyìí, ẹ̀rí katakata wọn ti ń sẹ́ lọ. Gbogbo nǹkájú bàbá bàbá mi ti bàjẹ́ lọ, wọ́n ti ba gbogbo ẹ̀jẹ̀ lọ. Tí wọ́n ní kò sí nǹkan tá a fẹ́ ṣe, wọ́n tó làgbọ̀ òde bí igi àgbọ̀ fọ́kàngi pé ọ̀pọ̀ àwọn àwọn ń kó. Ẹ bá wo ọwọ́ ọ̀tún mi báyìí nísìn, ẹ rí gbogbo kájúkájú mi ẹ ti wọ́ lọ ní ọjọ́ yìí. Wọ́n lè ń gbọ́dọ̀ fọ́kàn ń gbọ́dọ̀ dé bẹ́ẹ̀. Wọ́n pa 4 million mẹ́ta. Ọ̀pọ̀ wà ní tí mo fi ń tọ́jú àwọn àbúrò mi, wà ní tí mo fi kájú tọ́jú wọn. Gbogbo ń bẹ lé nísìn, kò sí nǹkan kan mọ́ nísìn. Wọ́n mọ́ yá 500,000 kí kájú tó bẹ̀rẹ̀ tábì tọ́ táwọn fi ṣe oúnjẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Kò sí nǹkan kan mọ́ nísìn báyìí nísìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ ṣàánú mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà o, kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́ o, ẹ gbà wá o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà tó wò àwọn máńgòrò tó fi so oúnjẹ ní wọ́n tó ti wá ẹnu òjẹ́ ta mọ́tò wá tó gé gbogbo àwọn eléyìí lulẹ̀ àti ibi tílẹ̀ wọn ṣe wá dé. Ọba Francis Olúṣọlá sì fún wọn ní agbára, wọ́n sì wà ń ba gbogbo nǹkan wọ́n jẹ́ kó wá ṣe sírètí kankan fún wa mọ́ ló ń yeye. Ẹ tó àwọn máńgòrò, gbogbo àwọn kájú tó kù ní mẹ́sẹ̀ tó wá tó kù yìí o, àṣẹ wa mójútu lẹ̀ wọn gangan. Àmọ́ yé kàtí wọ́n rà wọ́n sàwọn gbogbo ẹ̀ náà ni. Kò sí ìrètí kankan fún wa mọ́ ló ń yeye o. Gbogbo lẹ́wà pátápátá lọ́ba Francis Olúṣọlá Àlàó ti gbà tó ti gbé fáwọn ìbò China o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà wẹ́ kó wa yọ. Wàhálà ìpapọ̀ ju o. Ẹ̀mí àwọn bàbá wa ń bọ̀ lẹ̀mí tiwa náà ń bọ̀ lọ. Ìrètí pín o. Ọba Francis ti ba yé ọba yé wa jẹ́ lóye yé o. Kọ́lọ̀ wọn kó ṣàánú wa ní. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣàánú wa, rà wá kalẹ̀. Wàhálà yìí pọ̀. Kò sígi eléso mọ́, kò síbi tá ti dáko mọ́, kò síbi táwọn àbáwò ti máa jẹ mọ́, kò síbi kankan nírètí kankan mọ́. Ìrètí wa nìkan, Ọlọ́run nìkan lè ìrètí wa báyìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà wá o. Kò sígi eléso, kò sí kankan mọ́ o, kò sí ní tá jẹ mọ́. Ẹ gbà wá, ẹ̀yin ọmọ Nàìjíríà o.
Owó ńlá kan máa gbé fẹ́ ni.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí. Ẹ bá wo ilẹ̀ yìí tá ń wò nílẹ̀ ilé ṣe 2 acres of land ló ń tọ́ ní bàbá yìí rà lọ́wọ́ wa ní 2021 ló ti ra ilẹ̀ yẹn. Òun ló gbé gbogbo àwọn igi màìlánà tẹ́kí tí wọ́n gé gbogbo ẹ̀ lọ yìí. Ó ti ṣe fence ilẹ̀ yẹn ní seven coast sí eight coast. Ọba Francis Olúṣọlá sì ní kí wọ́n wá da gbogbo ẹ̀ wó nítorí pé wọ́n fẹ́ talẹ̀ fún àwọn èèbó. Ṣé ìgbé ayé tí ọba Francis Olúṣọlá Àlàó sì ń gbé, ṣé ìgbé ayé náà nì? Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà wá, ẹ rà wá kalẹ̀. Wàhálà yìí pọ̀ nílùú Oníyeye. Gbogbo dúkìá wa ti bàjẹ́. Wọ́n ti lé gbogbo àwọn èèyàn tán pátápátá, wọ́n ti lé kúrò lára wa tán pátápátá. Gbogbo àwọn tá a talẹ̀ fún lọ́ba Francis tuntun lè gbà lọ́wọ́ wọn. Àwọn náà wọ́n sáyìn ọ̀pọ̀lọpọ̀ lẹ́mí, wọ́n tó gbà kúrò lọ́wọ́ wọn. Èyí nínú ààfin mi gbé mọ́, mò ń sá káàkiri ní gbèsè yìí ti papọ̀ ju. 2 acres nílẹ̀ yìí, ọ́fẹ́ǹsì ẹ̀ pẹ̀lú block 9, kéèyàn ó sì ra ọmọ tọ́ọ̀gì wá kí lè tó mọ́, wọ́n sì da gbogbo ẹ̀ wó. Ṣé yìí da ẹ̀yin ọmọ Nàìjíríà? Ẹ gbà wá lọ́wọ́ ọba Francis Olúṣọlá. Ọba Francis Olúṣọlá Àlàó èsì ọba. Wàhálà yìí papọ̀ ju. Ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. Wàhálà yìí pọ̀, dúkìá wa ti bàjẹ́ tán, ní nǹkan kan mọ́. Kò sí ìrètí kan fún wa máa fọ́ lọ́ọ̀ nìkan náà ní ìrètí wa. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá.
Wọ́n ti ẹ̀fẹ́ máa kò sí yín lẹ́sẹ̀ ní.
Ọba Francis làwọn mọ̀yàn l'Àbújá, àwọn mọ̀yàn lẹ́kọ̀ọ́, àwọn mọ̀yàn nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn wàá rí nǹkan rẹ̀ kankan tó wọrí lè gbẹ́ wá. Bẹ́ẹ̀ bá sá ń báyàn tó náà ní collection nílùú Èbó, tó ní collection l'Àbújá, láti jọ́ tó ti débì, gbogbo transformer wa láti oní èyí bí tẹ́ dé ní báńdì wa lójú táyé lọ́hùn, kò sí transformer kankan tí ń sẹ́ o. Wọn ò lọ Àbújá kí wọ́n gba transformer wa. Aláàní náà máa ti gbé lọ́dọ̀ wa, wọ́n lé wa dànù ni. Kò sí kankan ní nǹkan rẹ̀ kan tó lè mú wọ̀lú. Àmọ́ tó bá ti di bí ọ̀rọ̀ lẹ̀, wọ́n jogun gbogbo lẹ̀ ni. Tí wọ́n ti rówó bí kí wọ́n talẹ̀ 100 acres lẹ́ẹ̀kan náà, wọ́n ta 500 acres lẹ́ẹ̀kan náà. Àwọn làwọn nílẹ̀. Gbogbo dúkìá wa wọ́n sì gbà mọ́ wa lọ́wọ́. Ilé olé ní wọ́n ti fẹ́ talẹ̀ báyìí, kò sí tó lè wà lórí ilẹ̀ yẹn, wọ́n bàjẹ́ ni nítorí wọ́n fẹ́ talẹ̀. Gbogbo tí ó bá ti dí wọn lọ́wọ́, kódà bọ́ mi èèyàn dúró tó bá lóun ò dí wọn lọ́wọ́, wọn ò lù pa ni. Gbogbo agbá tí wọ́n bá ní ni wọ́n máa ń lò lè wà lórí. Kẹ́ ẹ gbà wá. Wọn ò gbogbo mímọ̀ yẹn wọn láti fi dàyàn láàmú ni. Kò sí nǹkan kan, kò sí èso kankan tó mú wá orílẹ̀ ẹgbẹ́ òsì o. Àlómi àníná àti tanná lọ́dọ̀ wa ní ìsọdún kẹta tí náà ti tàn níbí ni. Àwọn ìgbà ìjọba wọn náà ní gbogbo tí àbọ̀ sọ́gbádé ṣe kalẹ̀ ní ọba àná lójú ayé wọn làwọn olè sì pa gbogbo ẹ̀jẹ̀ yẹ. Transformer ti blow láti ibi tẹ́ dé Gàmbàgí ní kò sí náà lọ́wọ́ àníná o. Wọn wá ronú eléyìí kí wọ́n lọ́dọ̀ ààrẹ Tinubu, wọ́n gba transformer wa, wọ́n gba nǹkan rẹ̀ wá. Àfikún àfi wàhálà kí wọ́n bà nǹkan wa jẹ́, kí wọ́n ti àwa baálẹ̀ baálẹ̀ mọ́lé. Iṣẹ́ tí ọba Francis Olúṣọlá Àlàó nù. Collection tiwọn, wàhálà wọn fi mú wa sórí ilé gbọ́n. Ẹ gbàwé, ẹ̀rà wá kalẹ̀ ní ọmọ Nàìjíríà. Wàhálà yìí ti papọ̀ bí ẹ̀mí wa ń bọ̀ lọ. Ẹ̀rà wá kalẹ̀.